Amen. The Lord is good all the time. It's time to pray again. Àsìkò tó láti gbàdúrà. Ǹjẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣé ẹ ti ṣetán láti gbàdúrà? Ǹjẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣé ẹ ti gbéradì láti gba ògo yín padà? Nítorí mo mọ̀ wípé ní òní o, gbogbo ògo tó o ti sọnù, gbogbo ògo tá a gbà lọ lọ́wọ́ ẹ pẹ̀lú ipá, èyí tó sọnù nípa oúnjẹ jíjẹ, èyí tó sọnù lójú àlá, èyí tó sọnù nípa ìfọwọ́kàn, èyí tó sọnù nípa ìfẹnukẹnu, èyí tó ti sọnù nípa ìfàyàkàyà, èyí tó sọnù nípa ọ̀rọ̀ sísọ, èyí tó sọnù sí inú aginjù, èyí tí alágbára ilé yín ti gbà lọ lọ́wọ́ rẹ, ẹni tó lè ṣàmì yẹn dà? Lórúkọ Jésù, lónìí, ọ̀run gbà padà fún ọ. Lórúkọ Jésù, ọ̀run gbà á padà fún ọ. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú, ògo tó o ti sọnù lọ́jọ́ tó pẹ́, èyí tó jẹ́ kó o máa tiraka, tí ò jẹ́ kí o bọ́ kí ìgbìyànjú ẹ kó mú èrè gidi wá. Some people do struggle. They know them as a very hardworking person. They know some people as a jackie. Ohun tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn tó yẹ pé ẹlòmíì á mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́. Tá a bá rí ẹlòmíì, a máa rí pé ẹni yìí ó ní agbára, ó ń ṣiṣẹ́, ẹni yìí ń rìn, ẹni yìí lé kò ń ṣọ̀lẹ, ṣùgbọ́n a kàn ń rí pé ó ń ṣiṣẹ́ ni. There is nothing to show forth. Ẹlòmíì á ti gba ògo iṣẹ́ rẹ̀ lọ, ẹlòmíì á ti gba ògo ìgbédìde rẹ̀ lọ, ẹlòmíì á ti gba ògo lọ lára rẹ̀. Ó kàn ń ṣiṣẹ́ ni, a kò rí nǹkan kan tó lè mú jáde. Ẹlòmíì ti sọ ògo nù. Ẹlòmíì rìn ìrìn àjò àti ó tún àwọn tó tún wà ní Nàìjà gan, wọ́n better jùlọ, nítorí pé a ti gba nǹkan lọ lára ẹ̀. Ìwọ tá a gba nǹkan lọ lára ẹ̀ dà tó o lè pariwo àánú warí fún mi? Wàá pariwo àánú warí fún mi. Mo pa á ní àṣẹ lónìí lórúkọ Jésù, àánú wá ògo rẹ rí fún ọ. Lórúkọ Jésù, àánú wá ògo rẹ rí fún ọ. Báwo la ṣe ń sọ ògo nù ní iliaka sende káríwá? Báwo la ṣe ń sọ ògo nù? Àwọn òkùnkùn ilé ayé yìí, wọ́n á máa rí ènìyàn, wọ́n á máa fi ojú inú mọ́ rí èèyàn, ohun tó o fẹ́ jẹ́, ohun tó o dà, ohun tí ìwọ gan ò rí tó ì tí ì mọ̀. Àwọn òkùnkùn ibi ayé á máa rí. Bẹ́ẹ̀ ni kí n sọ fún ọ, àwọn òkùnkùn ayé á máa rí. Ọmọ mi àti kékeré, nígbà tó ń wẹ̀ fún náà ti fọ́ pa á lórí. Àárípa máa jíṣẹ́ fún àwọn ọmọ ológo míì tí wọ́n gbé ògo tó ní agbára lọ́wọ́. A máa sọ fún àwọn òbí wọn, ẹ má jẹ́ kẹ́lòmíì wẹ̀ fún o, ẹ má jẹ́ kán fọ́ kan lórí o, nítorí ohun tó wà lára ẹ̀ ni. Ògo pé oríṣiríṣi oríṣiríṣi ọ̀nà tá a máa tú lórí prógrámù yìí. Mo dẹ̀ ní ìgbàgbọ́ fún ẹni tó ṣe àmì. Mo ní ìgbàgbọ́ fún ẹni tó ṣe àmì yìí sẹ́. Ògo tó o ti sọnù, agbára tó o ti sọnù nílé yín, ògo tó o ti sọnù nípasẹ̀ ohunkóhun ìbá tiẹ̀ jẹ́, ẹni tó lè pariwo àmì dà, lórúkọ Jésù, ayérayé wárí fún ọ. Sọ pé mo gba ògo mi padà. Pariwo ní mo gba ògo mi padà. Sọ̀rọ̀ sókè, sọ pé mo gba ògo mi padà. Sọ pé mo gba ògo mi padà. Líbákà sèǹdètẹ́líà. Mo pa á ní àṣẹ fẹ́yàn kan tó lè ṣàmì. Ibi tó o ti sọ ògo nù yẹn, ó yá, kọjá lọ síbẹ̀ kó o lọ gba ògo tuntun lórúkọ Jésù. Ó yá, kọjá lọ sí ibẹ̀ kó o lọ ṣe kíni, kó o lọ gba ògo tuntun. Àwọn ẹsẹ̀ Bíbélì kan fi yé mi wípé tí ògo bá sọnù, a lè gbà padà, ṣùgbọ́n ẹlòmíì a máa sọ nǹkan nù, kò kí ń kíyè sára. Ẹlòmíì a máa sọ ògo dànù nípa àìlè gbàdúrà. Ẹlòmíì a máa sọ ògo dànù nípasẹ̀ pé kéèyàn kúndùn nǹkan jù. Bẹ́ẹ̀ ni, tó bá ti, even the Bible say everything acts little by little. Gbogbo ohun gbogbo ló ní ìdúnwọ̀n sí everything, gbogbo ohun gbogbo ló ní ìdúnwọ̀n. You must, you know, there must the way you do things little by little. Ohun tó bá ti kúndùn jù, Ohun gbogbo tó o bá ti kúndùn jù, tó o bá ti kúndùn jù, a máa ìgbà míì a máa fa kéèyàn sọnù. Mi ò mọ̀, mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo sọ yé yín. A máa fa kéèyàn sọ nǹkan nù. Tó o bá ti, bóyá o kúndùn obìnrin ni, bóyá o jẹ́ èèyàn kan tó fẹ́ràn obìnrin jù ni, tá ògo tó o dẹ̀ gbé dání tí ò gbà á láyè wípé kó o máa gun àyà oríṣiríṣi obìnrin, ó lè tipasẹ̀ bẹ́ẹ̀ sọ ògo nù. Pariwo ní mo gba ògo mi padà. Pariwo ní pé mo gba ògo mi padà. Mi ò mọ ibi tó o ti ń gbọ́ mi. Tó o bá lè ṣàmẹ́, ìkóríta tá a ti gba ògo lọ́wọ́ rẹ̀, ayérayé kọjá lọ síbẹ̀, ó lọ gba ògo tuntun fún ọ. Lórúkọ Jésù, ayérayé kọjá lọ síbẹ̀, ó lọ gba ògo tuntun fún ọ. Ògo la ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tí Bíbélì sọ fún mi nípa ògo tó o ti sọnù rèé. Ohun tó sọ fún mi wípé ó máa ṣẹlẹ̀ rèé. Jẹ́ ká jọ lọ sí ìwé Jeremiah orí verse 30. Mo fẹ́ sọ Yorùbá ní verse 30. Mo fẹ́ ká jọ kà verse chapter 30 verse 17. Jẹ́ a jọ kà á. Verse 17. For I will restore health unto thee. I will heal thee of the wound. Tí a bá gba ògo lọ lọ́wọ́ ènìyàn, ọgbẹ́ burúkú la máa fi sínú ayé ẹni. Tá a bá gba ògo lọ láyé èèyàn, a máa ọgbẹ́ ọgbẹ́ ni. Nítorí ẹni tó yẹ kó máa rí jẹ, kó máa fún àwọn ènìyàn, tó wá di ẹni tí ò rí jẹ débi tó lè fún yàn, ṣe mọ̀ pé ó máa wà nínú ìṣòro. Tá a bá gba ògo lọ láyé ènìyàn, a máa mú kí ènìyàn sọ nǹkan nù. A máa mú kí ọgbẹ́ burúkú kó wà nínú ayé ẹni. Ẹni tá a fi ọgbẹ́ sínú ayé ẹ̀dá, ẹni tí àwọn ẹ̀mí òkùnkùn ti dá ọgbẹ́ sí lára dà, tó o bá ṣàmì lónìí, ọ̀run kó wù ẹ́ sàn. Lórúkọ Jésù, ọ̀run kó wù ẹ́ sàn. Ibo ló ti sọ ògo nù? Ẹlòmíì nípa ọ̀rọ̀ sísọ ni. Ẹlòmíì ti sọ ògo nù nípa àti máa sọ ọ̀rọ̀ ẹ̀ fún àwọn ọ̀tá. Ẹlòmíì gbé ara ẹ̀ lé ọ̀tá ẹ̀ lọ́wọ́. Ohun tí ò tí ì ṣẹ, ìran tá a fi hàn ọ́ ta ló máa ṣẹ, àlá rere tó ti lá, ó tó ti lọ sọ fún èèyàn tí ò tí ì ṣẹ, tó sọ pé ẹ ṣé ìwọ náà ló fẹ́ dé èèyàn bẹ́ẹ̀, ó kà máa rí bó ṣe máa dà á. Ẹlòmíì ti sọ ògo nù nípasẹ̀ oúnjẹ jíjẹ. Ẹlòmíì ti sọ ògo nù nípasẹ̀ ìjà. Mo sọ fóbìnrin kan, ó ń wojú Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ní pé kó má jà for very long time o, very long time. Mi ì tẹ́ tí ìgbà ṣe Olúwa ń gbà yẹn. Ẹ̀mí Ọlọ́run ní pé, mo wá sọ fún mo ní, ẹ̀mí Ọlọ́run ní pé kí n máa yín gbà wẹ̀, pé òun máa ṣí yín nínú. Mo bá ní kájọ gbà wẹ̀, abájọ bẹ̀rẹ̀ àwẹ̀, abẹ́sí ń gbàdúrà, ń gbàwẹ̀, à ń gbàdúrà. Nígbà tó di ọjọ́ keje, ẹ̀mí Ọlọ́run sọ pé kí n sọ fún pé in the next 30 days kó má bẹ anybody jà. Orí òkè mo wà, mi ì tí gbà ṣe Olúwa o. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún pé kó má bá anybody jà, má jà o, má jà o. Mo ní mo rí áńgẹ́lì yẹn, ó gbé ọmọ, ó gbé ìbejì dání, ṣùgbọ́n áńgẹ́lì tó gbé ọmọ yìí dání kò fẹ́ violent, kò fẹ́ ariwo, kò fẹ́ ìjà, kò fẹ́ èébú. Tó bá ti gbọ́ pé ó pariwo àbó wà violence báyìí, ó máa padà ni. Mo ní má jà, ó lóun ti gbọ́. Nígbà tí kinní máa gùn, ìránṣẹ́ Ọlọ́run ló lọ bá jà. Ìránṣẹ́ Ọlọ́run ìyẹn tún wá fi kún nǹkan tó ń ṣe. A dẹ̀ gbé ògo ẹ̀, a dẹ̀ gbé padà. Ẹlòmíì a máa ti pasẹ̀ ìjà, a máa sọ ògo nù. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì a máa ti pasẹ̀ kó o máa sọ̀rọ̀ ọmọlàkejì láì dáa, kó o máa rojọ́ tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀, ọ̀rọ̀ ẹnu ẹ ò ní break. Ó máa, ìwọ ló máa rẹ́ni tí ò wọṣọ dáadáa, ìwọ ló máa rẹ́ni tí ojú ẹ̀ rí bàlàbàlà, ìwọ ló máa rí kinní kan, ìwọ ló máa rí eléyìí, ìwọ ló ó máa ti pasẹ̀ ibẹ̀ sọ nǹkan nù, sọ ògo nù. Báwo ló ṣe lè rí ògo rẹ gbà padà? Ọ̀nà wo ló lè gbà rí padà? Bíbélì sọ wípé ìwọ yóò rí, ó gbà. Ó ní ìwọ yóò gbà, you will recover all. Jẹ́ ká ṣí ìwé Samuel. Tó bá lọ sínú ìwé Samuel, First Samuel chapter 30, tó o bá lọ síbẹ̀, tó o kà á lọ sọ láti verse 1 sí verse 8, ó ní ìwọ yóò rí, ó máa rí ògo yẹn gbà padà. I will restore, I will restore. Let's open it. Let's open it. Let's open it.
Let's open it. First Samuel. Let's open First Samuel. If you are there, you can read with me. Torí àkókò, mo fẹ́ ṣe pápápá. Ó ní, "Can I pursue?" Ó ní, "Pursue, pursue, you will take them all, you will take it back." Ó ní ìwọ yóò gbà ògo tó o ti sọnù sẹ́ẹ̀, ògo tó o ti sọnù. Dáfídì ní pé ṣé mo lè lọ, ṣé mo lè pursue? Ó ní pursue. Ó ní ẹ̀mí mọ́ta Olúwa sọ fún pé ìwọ follow wọn, you will take them, you will recover them back. You can recover them back when you are closer to God. You can recover your lost glory when you take God as the most ultimate goal of your life. Ó lè gba gbogbo ẹ̀ padà tó o bá mú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé òun nìkan ló lè bá ọ ṣẹ́gun. Ẹlòmíì, wòlíì ló gbọ́kànlé. Àti wòlíì bá ti sọ, Ọlọ́run á máa lo wòlíì, á máa lo ìrànmọ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣáà lò mí fún àwọn èèyàn kan, ṣùgbọ́n mo máa ń sọ fún àwọn ènìyàn tí máa ń gbàdúrà fún pé the only person that can have solution to your problem is God. Babaláwo tó fẹ́ lọ bá wọn sọ fún ẹ pé òun ní problem. Wòlíì tó fẹ́ lọ bá lòun ní problem. No, o gbúdọ̀ jẹ́ kí Ọlọ́run jẹ́ your number one priority. O gbúdọ̀ rí Ọlọ́run yẹn as your problem solver. O gbúdọ̀ rí gẹ́gẹ́ bí ẹni tó lè tán ìṣòro rẹ̀. Òun ló lè ké pè, òun ló lè. Nígbà tí Dáfídì lọ bá, ó lọ bá Ọlọ́run pé ṣé kí n lọ, ṣé kí n pursue, ṣé kí n lé? Ó ní Ọlọ́run sì sọ fún pé ìwọ lé, ìwọ yóò sì gba gbogbo ẹ̀ padà. You can recover them all when you repent. You can recover them all when you forsake all those things that you are doing. You can recover them all back tó o bá jí ẹni tó ń ṣàánú. Orílẹ̀-èdè yìí sí báyìí, I was shouting níjẹta, mo fẹ́ lè máa ké. People were calling, people were calling from, people were just calling, "Ẹ jọ̀ọ́ o, ebi ń pa wá, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, kò sí nǹkan tá a máa jẹ, kò sí." Àwọn kan wà tán ní millions, tán jókòó lé millions. Where are they? You can recover what you have lost back nípasẹ̀ kó o máa ṣàánú. Ebi ń pa àwọn ènìyàn ní ìlú Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn gan. The call I received 2, 3 days ago, ó gba omijé lójú mi. There is a man that had stroke. Before the way bó ṣe pè mí, ah, ma, ebi ń pa mí gan ni o, ebi ń pa mí. Can't we help those people? Gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, let us help people, let us help one another. This is a way, a step you can take to recover. Olúwa, nítorí pé o ṣe èyí. You must have something to provoke your blessing. You must do something to regain your blessing. You must do something to provoke your miracle back. Ohun kankan ní Dáfídì á máa ṣe tí Ọlọ́run fi pè ní ẹyinjú òun. Àbí gbogbo àwọn atrocity tí Dáfídì commit nínú Bíbélì, ṣáà rí àwọn wòlíì tó yẹ pé wọ́n ṣe tó ìlàtà ẹ̀. Arákùnrin yẹn, nígbà tó ń gbé àpótí ẹ̀rí lọ, wọ́n ń gbé lọ, ó wò ó pé àpótí ẹ̀rí fẹ́ ṣubú, ó dẹ̀ fọwọ́ kàn, ó ní jẹ́ kó wọ́n bọ̀ àpótí ẹ̀rí. Áńgẹ́lì Olúwa sì lù ú pa. Àwa wò pé àpótí ẹ̀rí tó lu èèyàn kan pa ẹ̀, ẹ jẹ́ ká lọ gbé sílé, ẹ jẹ́ ká lọ gbé sílé èèyàn kan tó yẹ pé ó jẹ́ the most poorest person, ẹni tí ayé ti, ẹni tó ń gbé ní odi ìlú, ẹ̀yìn odi ìlú, tá a ti wò ó pé kò sí ìrètí fún, tá a ti rò wípé ó ti tán fún, tá a ti rò pé ayé rẹ̀ ti parẹ́, tá a ti rò pé kò ní ìtumọ̀ fún, tá a ti wò pé ó ti sọ ògo nù, ẹ jẹ́ á lọ gbé síbẹ̀, nítorí tó bá kú ikú ẹ̀gàn ò wúlò fún yàn. Ọlọ́run dẹ̀ ti paṣẹ àpótí ẹ̀rí tó wà nílé ẹ̀, ó dẹ̀ sọ di olówó. I am telling you the fact. Àwọn nǹkan kan wà tó yẹ pé tó o bá ṣe, Ọlọ́run á máa provoke àánú ẹ̀ láti jẹ́ kó wà lórí ẹ̀. Let's help, let's help one another. Oní rice bag kan lé, onílé kẹta ò rí rice derica kan jẹ, and you are eating one fresh. Ọ̀hún ló ń jẹ́. O lè sọ pé iṣẹ́ ọwọ́ ẹni, iṣẹ́ ọwọ́ ẹni lóòótọ́, but reach out to one and another, help someone. Á jẹ́ nǹkan tó fi lè sọ pé, Olúwa, nígbà tí mo ní lọ́wọ́, mo mà ṣe.
Mo máa ran àwọn ènìyàn lọ́wọ́. We have some set of people. We have some set of people that we want to help. We have a lot of people, even in this ministry, that need support, that need help. Mo máa, I will tag my account number. I will tag my phone number. You want to call me for prayer? You want us to pray together? Ìwọ kàn dán Ọlọ́run wò nínú ayé mi, wàá rí pé ó máa gbégbá ọpẹ́. And I want you to please let us help. Let us help people. Àwọn èèyàn ń ké, àwọn èèyàn ń ké ìrora, ebi ń pa àwọn ènìyàn. My heart could not contain it. My heart, in fact, ẹ bá rí pé, ẹ máa rí pé ẹ ẹ mo ò fi bẹ́ẹ̀ flow gan dáadáa because a sort of things that is happening ó weigh me down. Oh, it really weigh me down. I can't lie to you. I can't lie to you. People are suffering. Ohun tí mo kórìíra jù ní ayé mi ni pé kéèyàn sọ létí mi pé ebi ń pa mí, nítorí ebi ti pa mí rí. Mo mọ ohun tí ebi ń sọ, tẹ́bi ń jẹ́. Mo mọ bí ebi ṣe máa ń dá, bó ṣe máa ń dá ọgbẹ́ sínú ayé ènìyàn. Mo mọ tí ebi bá ń pa èèyàn, mo mọ ọgbẹ́ tó máa ń dá sínú ayé ènìyàn. You are in US, you are in Canada, you are in Turkey, you are all over the world. I want us to help people. I was telling somebody yesterday pé ó ní àwọn ọmọ kan, ọmọ yẹn ó máa ń rìn káàkiri àdúgbò ni. Very brilliant of a child. Very brilliant. Kí ló dé tó lọ sí school? Mo pe àwọn òbí ẹ̀, wọ́n ní kí wọ́n wo ibi táwọn ń gbé. I wanted to record it, but mo mọ̀ pé ṣé kí n máa record àwọn ẹni ẹlẹ́ni. They need help. Èló lówó school fees ọmọ yìí? Ẹ bá mi ràn án lọ́wọ́. Arákùnrin tó ní stroke, that there is nobody, no wife, no children, nobody. Wọ́n ti abandon ẹ̀. He needs help. And some others too. Tó o bá ti ń ṣe eléyìí, tí wọn náà dẹ̀ dá, tó o bá ti, anything you want to send to me, jọ kọ sínú receipt yẹn pé to support the needy, feed the needy. Ṣáà sọ pé support the needy ministry ọ̀tọ̀. Eléyìí báyìí, a nílò láti ní minister sí àwọn ènìyàn. Àwọn náà tán bá jẹun, tán bá gbàdúrà fún ayé ẹ̀, máa ní ìtumọ̀. So let us help people. Let us support each other. Let us prophesy to this country that this country is going to be well with you. Èmi máa ń gba mo máa sọ̀rọ̀ ní Nàìjíríà, ó ti dáa fún Nàìjíríà. Mo sọ nínú program tí mo ṣe lọ, mo ní kí ènìyàn 30 million in this country kó kàn máa sọ, kó sọ ní 30 times every day pé it is well with this Nigeria. Nigeria, it is well with you. Nigeria, it is well with you. Nigeria, it is well with you. Ká kàn máa sọ bẹ́ẹ̀, ká wá rí bóyá ìyípadà ò ní dé. Kò tó kò ìṣẹ́jú kan ó pọ̀ jù fún Ọlọ́run láti lu gbogbo àwọn tó ń dà wá láàmú pa lórílẹ̀‐èdè yìí. Just one minute is too much for God. One minute is too much for God láti ṣe kíni, láti ṣe ìdájọ́ wọn lójú ẹsẹ̀, ká dẹ̀ gba ìtura. Ṣùgbọ́n kí làwa gan fẹnu ara wa ń sọ? Ah, orílẹ̀-èdè yìí ò lè dá mọ́. Ah, orílẹ̀-èdè yìí ti bàjẹ́. Eyeyeye. Let us prophesy good things. Let us say something good to our country and let us help one another. The Lord will bless you in the name of Jesus. The Lord will bless you in the name of Jesus. Bó o ṣe ń ṣe, gbogbo ògo tá a ti gbà lọ lọ́wọ́ ẹ, gbogbo ògo tá a ti gbà lọ lọ́wọ́ ẹ, lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ẹ. Lórúkọ Jésù, ibi tó o ti fẹsẹ̀ kọ, tá a ti gbà nǹkan lọ ní ara rẹ, lórúkọ Jésù, lónìí, ayérayé fi àánú dá padà fún ọ. Bó jẹ́ ogun ìdílé yín ni, àbí àwọn ogun ọ̀tá, àbí àwọn ogun àdúgbò, àbí ibi tó ń gbé yẹn gangan ni, àbí ibi iṣẹ́ ni tó parapọ̀ láti gba ògo lọ nínú ayé rẹ, tó jẹ́ kó o máa ṣiṣẹ́ bí erin, máa jẹ̀jẹ̀ èrí, lórúkọ Jésù, mo parí àṣẹ lónìí, lórúkọ Jésù, àánú dá ògo rẹ padà fún ọ. Lórúkọ Jésù, kó lọ dára fún ọ, lọ rí àánú gbà. Ìwọ náà ti ní ẹ̀rí, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ o. Ó fẹ́ pè mí, ó fẹ́ jájọ gbàdúrà, àbó ní nǹkan tó fẹ́ kí n gbàdúrà lé lórí fún ọ, pè mí sórí nọ́mbà 08119466225, 0811946.
66225. Message mi ní WhatsApp or you call me on WhatsApp. Most times àwọn kọ́ yẹn ó máa ń ṣe kí ni, ó máa ń jálura wọn. Ẹ pè mí ní WhatsApp, send me your message, your name, and let me pray on it and tell you what the Lord show me about you. Tó o bá dẹ̀ mọ̀ pé o fẹ́ support àwọn tá a fẹ́ ràn lọ́wọ́ yìí, àwọn tó kù díẹ̀ káàtó fún yìí, o fẹ́ ká ràn wọ́n lọ́wọ́, you too, you want, o fẹ́ fún irúgbìn, o fẹ́ fún irúgbìn láti ara wọn, o fẹ́ kí ògo tiẹ̀ sọ̀rọ̀ láti ara wọn. Account tó o máa ṣe sí lélẹ̀: 1224224223, 1224224223, Access Bank ní Stella Àjọkẹ́lẹ́ máa rí ń bẹ̀. Ẹ̀yin ẹ ṣe, ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ẹ jẹ́ ká jọ ràn èèyàn lọ́wọ́ kí Ọlọ́run kó lè ràn ọ́ lọ́wọ́. Ṣe nǹkan kan, ìwọ máa ṣe nǹkan kan láti provoke Olúwa. Ah, wo bí mo ṣe, èmi náà ràn àwọn èèyàn lọ́wọ́. Èmi náà wo, ẹ wo opó yẹn, ẹ wo opó yẹn. She has nothing in the house. The only thing that she want to eat, ó ní ìyẹ̀fun tí mo ní nílé, ó ní èmi àtọmọ mi fẹ́ jẹ kásìkú. That is the last thing tó nílé. Ó ní nígbà tí wòlíì yẹn wá kí, ó ní ìyẹ̀fun àti òróró kékeré kan lè mo ní. Ó ní òun ni mo ń ṣẹ́ igi lọ́wọ́ kí n sè é, ká bá sì jẹ́ tán, ní pé tó kò sí ìrètí mọ́ fún, kò ní ìrètí mọ́ pé ká má ti jẹ́ káwọn dẹ̀ kú. Wòlíì yẹn ní ó yá, kọ́kọ́ lọ sè é fún mi kí n jẹ náà. Ta ló you can you do it? Can you do it? Kọ́kọ́ lọ sè fún mi kí n jẹ náà. Ó dẹ̀ gbọ́ràn, ó dẹ̀ lọ sí oúnjẹ náà, ó dẹ̀ sè, ó dẹ̀ gbé fún wòlíì. Òun àtọmọ ẹ̀ jókòó, wọ́n wẹnu wòlíì bí wòlíì ṣe ń jẹ. Wọ́n wẹnu wòlíì, wọ́n wẹnu wòlíì bí wòlíì ṣe ń jẹ. Nígbà tí wòlíì dẹ̀ jẹ tán, wòlíì dẹ̀ pàṣẹ, ó ní kólòbó òróró rẹ kì yóò gbẹ, ó ní bẹ́ẹ̀ ní ìyẹ̀fun rẹ kì yóò gbẹ. Ó ń gbọ́ máa fi wọnú ilé, gbogbo oúnjẹ ti kúnnú store ẹ̀. Ǹjẹ́ ìwọ náà lè ṣe bẹ́ẹ̀? Can you provoke your blessing to come over you? Can you provoke that mercy with something? Support somebody. Jẹ́ aràn èèyàn kan. Mo sọ fáwọn èèyàn, whatever we do, I will be posting it. Ẹ máa rí èèyàn báyìí o. Bó o bá fẹ́ ká dárúkọ wa, dárúkọ ẹ, there is no problem, but we will let you know, we are going to show to you that this is the people that we help, this is the people that we have impact in their life, this is what we do for them. Lórúkọ Jésù, ayé rẹ máa dáa, ayé rẹ máa gba ìgbédìde lórúkọ Jésù, ó dẹ̀ máa rí àánú. Èyí tí Ọlọ́run mọ̀, èyí tí agbára mi ká, mò ń ṣe, and one or two people can testify, one or two people can testify. Yes, èyí tí agbára mi tí ẹ lè ṣe lójúmọ́, kí n má bọ́ ẹnu èèyàn kan in a day, kí n má make sure pé èèyàn kan tiẹ̀ jẹ́ lára mi, I cannot do it. So ìwọ náà gbìyànjú pẹ̀lú ní àsìkò austerity, lásìkò scarcity of money and everything, economic down, economic and everything yìí, jẹ́ ànípa nínú ayé ènìyàn. Ayé rẹ̀ dẹ̀ máa ní ipa rere. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ o, kò yípo padà. Jẹ́ ń gbàdúrà fún ọkùnrin tó máa lọ ní ìṣẹ́jú kan. Pariwo orúkọ Jésù bí àrá. Ẹ̀mí mímọ́ o, ògo tá a ti gbà lọ nínú ayé mi, ògo tí mo tí a ti gbà lọ nínú àyànmọ́ mi, ó yá, mo gbà á padà. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ògo tá a ti gbà lọ nípa ìṣe ìbálòpọ̀ ni, ìfẹnukẹnu ni, ìfàyàlàyà ni, ayérayé gbà á padà. Olúwa gbà á padà fún mi, Olúwa gbà á padà fún mi. Ògo tí ogun ilé wa ti gbà lọ, ògo tí ogun àdúgbò gbà lébà kàṣẹ́ndékéde báyìí, Olúwa gbà á padà fún mi, ayérayé gbà á padà fún mi. Jésù Olúwa wa, àmín. Tún gbẹ́yọ̀ kan yìí sí, pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́, ògo tuntun, èyí tó ju ògo tí ayé gbà lọ lọ́wọ́ mi, ayérayé gbé sínú ayé mi. Ògo tuntun, èyí tó ju eléyìí tí àtá ti gbà lọ, Olúwa, mo gbà á lónìí. Ó àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ògo tuntun, ògo tuntun, èyí tó ju eléyìí tí ọ̀tá ti gbà lọ nínú ayé mi, èyí tó tún ju eléyìí tí òkùnkùn gbà lọ nínú ayé mi, Olúwa gbé fún mi, Olúwa gbé fún mi, Olúwa gbé fún mi, Olúwa gbé fún mi. Jésù Olúwa wa, àmín. Èyí tó gbẹ̀yìn ẹ̀ rèé, ó máa porúkọ Jésù lẹ́ẹ̀kan, sọ pé láti òní lọ, mo activate ògo mi. Àwọn ẹlòmíín lógo, ṣùgbọ́n wọn activate ẹ̀. Ẹlòmíín ní ògo, wọn activate ẹ̀.
Ẹlòmíì dẹ̀ ní ògo, ṣùgbọ́n wọ́n ti fún ní èèwọ̀ ògo. Wọ́n gba ògo lọ lọ́wọ́ ẹ̀, bọ̀ wọ́n jẹ́ kó jẹ èèwọ̀ ògo kí ògo yẹn má bàa sọ̀rọ̀. A sì máa lọ síbẹ̀. A máa àdúrà prayer point kan nìyẹn tá a máa gbà next time. Ṣùgbọ́n bá mi gbàdúrà èdè porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí Mímọ́, àṣẹ tí ògo mi máa fi sọ̀rọ̀, that will make my glory to be activated, that will make my glory to have meaning, that will make my glory to speak out. Ó yá, Ọlọ́run gbélé mi lọ. Ó yá, àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ó yá, ohun tó máa jẹ́ kí ògo mi kó fọhùn, kó sọ̀rọ̀, kó wà active, Olúwa gbélé mi lọ, Olúwa gbélé mi lọ, Olúwa gbélé mi lọ. Jésù Olúwa wa, àmín. Mo wí sínú ayé rẹ láti òní lọ, ìwọ tó ti gba ògo lọ́wọ́ ẹ, ó yá, gba ògo rẹ padà lórúkọ Jésù. Ó yá, gba ògo rẹ padà. Ìwọ tó ní ògo ṣùgbọ́n a ti fún ọ ní èèwọ̀ ògo jẹ, ògo rẹ ò wá sọ̀rọ̀, lórúkọ Jésù, àánú kó dá sí ọ̀rọ̀ ayé rẹ. Ìwọ tó ní ògo ṣùgbọ́n o ò mọ̀ bó o ṣe máa lò ó, ìgbésẹ̀ tó máa gbé o ò mọ̀, ògo rẹ ò tí ì wà activated, lórúkọ Jésù lónìí, ògo rẹ kó lọ sọ̀rọ̀ lókè lórúkọ Jésù, kó lọ sọ̀rọ̀ lókè. Àti fún ọ ní àánú, kó dára fún ọ. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Hallelujah.
A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophetess Stella Àjọkẹ́ Àyànfẹ́ Jésù, fún ìlanilọ́yẹ̀ àti ìwàásù àtàtà tí wọ́n ṣe fún wa ní òní. Ìwọ náà ti gbọ́, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ràn lọ́wọ́ fún, òun náà ní ẹnì kejì rẹ, tètè ya tọ́jú rẹ̀, ran ẹnìkan lọ́wọ́ lè ní gbogbo pátá la máa rí àánú gbà. Ẹ ká ran foundation yìí lọ́wọ́ láti lè ṣàánú àwọn tí wọ́n nídìí àánú. Gbogbo pátá, àánú Ọlọ́run kò ní fi wálẹ̀. A tún lọ lágbára Ọlọ́run, a tún lọ náà, a tún padà wá lọ́jọ́ míì. Ẹ̀yin ò ní kú o, àwa náà ò ní kú. Gbogbo eré gbogbo lọ́ọ̀dẹ wa. Ó dàbọ̀.
Amen. God bless you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0